Were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color. As if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice. That
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí máa dúró lórí àrékérekè wọn, their deception, àrékérekè wọn, their deception. Màá fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, màá fi ṣe aṣíwájú. Jehovah, Jésù Kristi Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run. A dúpẹ́ pé o ṣe wá ní àyànfẹ́. A dúpẹ́ pé ìjọba orílẹ̀-èdè ayé ó sọ pé àwa ló pèsè rẹ̀ fún. A dúpẹ́ orí gbogbo, jọ̀wọ́ tẹ́ gbogbo pé gbà yín wá. Gbogbo ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa tó sọ wá sóko ẹrú, ẹ̀ṣẹ̀ wa tó dì wá mú sóko ẹrú, ṣàánú kó dáríjì. Ìlérí àti májẹ̀mú èyí tó dá tó sọ pé nígbà ìkẹyìn ìwọ yóò rántí ìlérí tó ṣe fún àwọn bàbá bàbá wa Abraham, Isaac àti Jacob, pé ìwọ yóò gbà wá lọ́wọ́ àwọn tó kó wa lẹ́rú, ìwọ yóò gbé ìjọba ayé lé wa lọ́wọ́, mú ìlérí náà ṣẹ. Orílẹ̀-èdè Yorùbá náà ó wà lára ìjọba náà nítorí pé àwa ni ẹ̀yà Júdà, ẹ̀yà ládéládé tó fi òróró ràn, tó fi òróró yàn gba ọ̀dọ̀ bàbá wa Dáfídì. Olúwa mi, ẹ̀mí ọ̀run àdàbọ̀ ọ̀run kó sọ̀kalẹ̀, kó gbàkóso orílẹ̀-èdè Yorùbá náà. Àní àwọn ogun ọ̀run tí wọ́n yóò declare orílẹ̀-èdè Yorùbá náà, sọ wọ́n kalẹ̀ lórúkọ Jésù. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan mo kí gbogbo ọmọ Yorùbá, àwa ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Orúkọ míì tí wọ́n tún pè wá kí wọ́n tó fún wa ní Yorùbá ní Yehuda. Yorùbá àti Yehuda the same thing, the same thing náà ni. Yorùbá, Yehuda, ó kàn jẹ́ pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní translate ẹ̀, wọ́n yí àwọn alphabet kan padà. Ṣùgbọ́n tẹ́ bá wo alphabet Yorùbá àti Yehuda, ẹ rí i pé almost the same thing ni. Ká yọ ó rí, ká yọ kúrò, ká fi U nìkan sílẹ̀, ẹ máa rí i pé ó máa di Yuda. Originally kò sí alphabet J tẹ́lẹ̀, kò sí alphabet J, nítorí ẹ lẹ ṣe máa rí pé Yorùbá àti Yehuda, Y ló bẹ̀rẹ̀, Y ló bẹ̀rẹ̀ méjèèjì, nítorí pé orúkọ tá ń jẹ́ gangan nìyẹn. Níbi tí D àti níbi tí BA àti DA wà yẹn, ìkan náà ló já sí, nítorí pé ní èdè Yorùbá ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dialect Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ló máa sọ Yorùbá kan báyìí, ó máa pè ọ̀rọ̀ kan báyìí, ẹlòmíì á sọ pé bá, ẹlòmíì á sọ pé dá, ẹlòmíì á sọ pé wá, ẹlòmíì á sọ pé bá. The same thing ni bá àti dá yẹn já sí. Yorùbá, Yehu, yẹri tí bá fẹ́ pè gangan bí bá fẹ́ pè Yehuda yẹn bí Yorùbá, mo lè pè bí Yorùbá. Yehuda, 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 Yorùbá is the same. So àwa ni Yehuda yẹn náà àti Judah, the same thing náà ló já sí. Nígbà tí wọ́n form lẹ́tà J, òní wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ Y kúrò níbi tí Y wà yẹn wà.
Wọ́n yọ Y yẹn kúrò, wọ́n fi J sí. Originally kò sí lẹ́tà tó ń jẹ́ J. Ẹni tó bá fẹ́, tó bá mọ̀ pa alphabet, kó lọ wádìí nígbà tí wọ́n create lẹ́tà J as alphabet.
Tó bá mọ̀ pa alphabet, kó lọ wádìí nígbà tí wọ́n create lẹ́tà J as alphabet.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí J.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí J.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn alphabet kan gan ò sí.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn alphabet kan gan ò sí.
Ó ní orúkọ tí wọ́n ń pè wá tẹ́lẹ̀.
Ó ní orúkọ tí wọ́n ń pè wá tẹ́lẹ̀.
Ṣùgbọ́n ní ọ̀rọ̀ kan, àwa ni ọmọ Yorùbá, Yehuda, Judah, ọ̀kan lára ẹ̀yà méjìlá Israẹli.
Ṣùgbọ́n ní ọ̀rọ̀ kan, àwa ni ọmọ Yorùbá, Yehuda, Judah, ọ̀kan lára ẹ̀yà méjìlá Israẹli.
Ẹ̀hún ètò mi dúró lórí their deception.
Ètò mi dúró lórí their deception.
Àrékérekè wọn.
Àrékérekè wọn.
Their deception.
Their àrékérekè wọn.
Àrékérekè wọn. Màá lọ sínú ìwé mímọ́.
Màá lọ sínú ìwé mímọ́.
Ìwé mímọ́ jẹ́ ìtàn àwọn bàbá bàbá wa, ìtàn àwọn ìran wa.
Ìwé mímọ́ jẹ́ ìtàn àwọn bàbá bàbá wa, ìtàn àwọn ìran wa.
Kò sí fún orílẹ̀-èdè míì, àwọn orílẹ̀-èdè àjòjì nígbà tí wọ́n kó wa lẹ́rú.
Kò sí fún orílẹ̀-èdè míì, àwọn orílẹ̀-èdè àjòjì nígbà tí wọ́n kó wa lẹ́rú.
Ó ní wọ́n sọ pé ẹ jẹ́ ká gba ìpín wọn lọ́wọ́ wọn, ká purọ́ fún wọn wípé àwọn ni ọmọ kèfèrí, àwa ni ọmọ Ọlọ́run.
Wọ́n sọ pé ẹ jẹ́ ká gba ìpín wọn lọ́wọ́ wọn, ká purọ́ fún wọn wípé àwọn ni ọmọ kèfèrí, àwa ni ọmọ Ọlọ́run.
Automatically, àwa náà di ẹrú nìyẹn.
Automatically, àwa náà di ẹrú nìyẹn.
Automatically a di ẹrú nìyẹn. Nígbà tí wọ́n bá ti gba heritage ẹ lọ́wọ́ ẹ̀, ẹni tó èèyàn kan gba heritage ẹ lọ́wọ́ ẹ̀, ó wá gbé tiẹ̀ lé ẹ lọ́wọ́.
Automatically di ẹrú nìyẹn. Nígbà tí wọ́n bá ti gba heritage ẹ lọ́wọ́ ẹ̀, ẹni tó èèyàn kan gba heritage ẹ lọ́wọ́ ẹ̀, ó wá gbé tiẹ̀ lé ẹ lọ́wọ́.
Heritage tí wọ́n láti bẹ̀rẹ̀ ayé, wọ́n máa ń tẹ̀jẹ̀ sílẹ̀ ni.
Heritage tí wọ́n láti bẹ̀rẹ̀ ayé, wọ́n máa ń tẹ̀jẹ̀ sílẹ̀.
Kán lọ sílùú òǹlò, kán pààyàn, kán gbalẹ̀.
Wọ́n lọ sí wọ́n pààyàn, wọ́n gbalẹ̀.
Nígbà tí wọ́n bá gbalẹ̀ àwọn orílẹ̀-èdè yẹn, wọ́n á change orúkọ orílẹ̀-èdè yẹn, wọ́n á pè lórúkọ míì.
Nígbà tí wọ́n bá gbalẹ̀ àwọn orílẹ̀-èdè yẹn, wọ́n á change orúkọ orílẹ̀-èdè yẹn, wọ́n á pè lórúkọ míì.
Ó mean pé automatically wọ́n ti gba heritage àwọn orílẹ̀-èdè yẹn.
Ó mean pé automatically wọ́n ti gba heritage àwọn orílẹ̀-èdè yẹn.
Heritage tiwa ní ìwé mímọ́ tọ́lọ́run gbé fún àwọn bàbá bàbá wa.
Heritage tiwa ní ìwé mímọ́ tọ́lọ́run gbé fún àwọn bàbá bàbá wa.
Ó pé lè ní òfin àti ìlànà tẹ́ máa tẹ̀lé, tẹ́ bá tẹ̀lé, gbogbo ìbùkún pátápátá tiyín ló máa jẹ́, ẹ̀yin lẹ máa jọba lórílẹ̀-èdè ayé.
Wọ́n pé lè ní òfin àti ìlànà tẹ́ máa tẹ̀lé, tẹ́ bá tẹ̀lé, gbogbo ìbùkún pátápátá tí ló máa jẹ́, ẹ̀yin lẹ máa jọba lórílẹ̀-èdè ayé.
Ṣùgbọ́n àwọn bàbá bàbá wọn dẹ́ṣẹ̀.
Ṣùgbọ́n àwọn bàbá bàbá wọn dẹ́ṣẹ̀.
Nínú ẹ̀ṣẹ̀ yẹn, ìjìyà ẹ̀ṣẹ̀ ni pé Ọlọ́run sọ pé ó máa dà wá kúrò lórí ilẹ̀ ìlérí.
Inú ẹ̀ṣẹ̀ yẹn, ìjìyà ẹ̀ṣẹ̀ ni pé Ọlọ́run sọ pé ó máa dà wá kúrò lórí ilẹ̀ ìlérí.
Òun ló jẹ́ ká migrate wá sí Áfríkà.
Òun ló jẹ́ ká migrate wá sí Áfríkà.
Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀, Ọlọ́run sọ pé gbogbo orílẹ̀-èdè tá bá ti gbé ẹsẹ̀ wa lé, ó ti di tiwa.
Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀, Ọlọ́run sọ pé gbogbo orílẹ̀-èdè tá bá ti gbé ẹsẹ̀ wa lé, ó ti di tiwa.
Orílẹ̀-èdè yẹn, gbogbo orílẹ̀-èdè tá bá ti gbẹ́sẹ̀ lé báyìí, ìlérí tí Ọlọ́run ṣe fún Abraham wípé orílẹ̀-èdè yẹn ó máa jẹ́ orílẹ̀-èdè tó kún fún wàrà àti oyin àti ohun gbogbo nǹkan.
Orílẹ̀-èdè yẹn, gbogbo orílẹ̀-èdè tá bá ti gbẹ́sẹ̀ lé báyìí, ìlérí tí Ọlọ́run ṣe fún Abraham wípé orílẹ̀-èdè yẹn ó máa jẹ́ orílẹ̀-èdè tó kún fún wàrà àti oyin àti ohun gbogbo nǹkan.
Ṣùgbọ́n nǹkan kan ni a máa lack lórílẹ̀-èdè yẹn.
Ṣùgbọ́n nǹkan kan ni a máa lack lórílẹ̀-èdè yẹn.
Tí a bá ti pa òfin Ọlọ́run mọ́, àwọn orílẹ̀-èdè àjòjì, àwọn ló máa jọba lórí, ló máa jẹ àǹfààní.
Tí a bá ti pa òfin Ọlọ́run mọ́, àwọn orílẹ̀-èdè àjòjì àwọn ló máa jọba lórí, ló máa jẹ àǹfààní.
Tí a bá ti pa òfin Ọlọ́run mọ́, orílẹ̀-èdè yẹn ó máa kún fún wàrà àti oyin.
Tá a bá ti pa òfin orílẹ̀-èdè yẹn, ó máa kún fún wàrà àti oyin.
Ṣùgbọ́n nígbà tí ò ti sí òfin Ọlọ́run tí ń ṣe ìmọ́lẹ̀, àwọn orílẹ̀-èdè àjòjì á parọ́ fún wa.
Ṣùgbọ́n nígbà tí ò ti sí òfin Ọlọ́run tí ń ṣe ìmọ́lẹ̀, àwọn orílẹ̀-èdè àjòjì á parọ́ fún wa.
Wọ́n á sọ pé àwọn ni ọmọ ìmọ́lẹ̀, àwa ni ọmọ ìdàkejì.
Wọ́n á sọ pé àwọn ni ọmọ ìmọ́lẹ̀, àwa ni ọmọ ìdàkejì.
So òfin tí wọ́n ní ìsìn, òun ni wọ́n fi ṣì wá lọ́nà, òun ni wọ́n fi ṣì gbogbo àwọn ọmọ wa lọ́nà.
So òfin tí wọ́n ní ìsìn, òun ni wọ́n fi ṣì wá lọ́nà. Òun ni wọ́n fi ṣì gbogbo àwọn ọmọ wa lọ́nà.
Ẹ wo gbogbo àwọn ọmọ wa, ẹ wo gbogbo àwọn bàbá bàbá wa.
Ẹ wo gbogbo àwọn ọmọ wa, ẹ wo gbogbo àwọn bàbá bàbá wa.
Ọ̀pọ̀lọpọ̀ ti di ọ̀mùtí, nǹkan tí ó jẹ́ pé ẹ lè rí lórílẹ̀-èdè wa tẹ́lẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ti di ọ̀mùtí, nǹkan tó jẹ́ pé ẹ lè rí lórílẹ̀-èdè wa tẹ́lẹ̀.
Eléyìí lásán yẹ kó ti sọ fún yín pé ẹ̀yin ni ọmọ àyànfẹ́.
Eléyìí lásán yẹ kó sọ fún yín pé ẹ̀yin ni ọmọ àyànfẹ́.
Gbogbo àwọn abomination, gbogbo àwọn ìwà burúkú tí ò sí lórílẹ̀-èdè wa tẹ́lẹ̀.
Gbogbo àwọn abomination, gbogbo àwọn ìwà burúkú tí ò sí lórílẹ̀-èdè wa tẹ́lẹ̀.
Nígbà tí gbogbo àwọn orílẹ̀-èdè yìí wá, tí wọ́n wá parọ́ religion fún wa, ó ní gbogbo ìwà burúkú yìí bẹ̀rẹ̀.
Nígbà tí gbogbo àwọn orílẹ̀-èdè yìí wá, tí wọ́n wá parọ́ religion fún wa, òun ní gbogbo ìwà burúkú yìí bẹ̀rẹ̀.
Ṣùgbọ́n àwa gangan ni ọmọ àyànfẹ́, ọmọ ìlérí.
Ṣùgbọ́n àwa gangan ni ọmọ àyànfẹ́, ọmọ ìlérí.
Àwa gangan ni ọmọ Ọlọ́run, ọmọ Ísírẹ́lì gangan tí wọ́n parọ́ pé àwọn ní Ísírẹ́lì, àwa ni kèfèrí.
Àwa gangan ni ọmọ Ọlọ́run, ọmọ Ísírẹ́lì gangan tí wọ́n parọ́ pé àwọn ní Ísírẹ́lì, àwa ní kèfèrí.
Irọ́ ni wọ́n pa fún yín.
Irọ́ ni wọ́n pa fún yín.
So nígbà tí wọ́n yí gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́, ẹ máa rí pé òun ní gbogbo ibi burúkú, nǹkan tí àwọn tọmọ Yorùbá gan tó bá gbọ́ sétí,
Nígbà tí wọ́n yí gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́, ẹ máa rí pé òun ní gbogbo ibi burúkú, nǹkan tí àwọn ọmọ Yorùbá gan tó bá gbọ́ sétí,
ara ẹ máa gbọ̀n.
ara ẹ máa gbọ̀n.
Ó ti di normal thing fún àwọn ọmọ wa.
Ó ti di normal thing fún àwọn ọmọ wa.
Òun lẹ ṣe rí tí gbogbo àwọn ọmọ wa tí wọ́n dà bí wọ́n ṣe dà lọ́jọ́ tòní.
Òun lẹ ṣe rí tí gbogbo àwọn ọmọ wa tí wọ́n dà bí wọ́n ṣe dà lọ́jọ́ tòní.
Ẹ máa rí àwọn orílẹ̀-èdè yìí, ìwé mímọ́ sọ pé the dragon gave its power to the beast.
Ẹ máa rí àwọn orílẹ̀-èdè ìwé mímọ́ sọ pé the dragon gave its power to the beast.
Ọlọ́run sọ wípé ẹ̀mí òkùnkùn ni wọ́n fi ń ṣe gbogbo tí wọ́n ń ṣe.
Ọlọ́run sọ wípé ẹ̀mí òkùnkùn ni wọ́n fi ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe.
Ẹ máa gbogbo generation àwọn èèyàn wa, wọ́n mọ̀ bọ́n ṣe ń program every generation.
Ẹ máa gbogbo generation àwọn èèyàn wa, wọ́n mọ̀ bọ́n ṣe ń program every generation.
Àwọn bàbá bàbá wa, wọ́n mọ̀ bọ́n ṣe program wọn tó yẹ pé wọ́n jẹ́ kí wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́.
Àwọn bàbá wa, wọ́n mọ̀ bọ́n ṣe program tó yẹ pé wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́.
Àwọn generation àwọn bàbá bàbá wa, wọ́n mọ̀ bọ́n ṣe program wọn tó yẹ pé wọ́n jẹ́ kí wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́.
Àwọn generation àwọn bàbá bàbá wa, wọ́n mọ̀ bọ́n ṣe program wọn tó yẹ pé wọ́n jẹ́ kí wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́.
Wọ́n gba gbogbo ìwé ìtàn tí ń ṣe ìwé wa
Wọ́n gba gbogbo ìwé ìtàn tí ń ṣe
Àwa la ń tọ́ yín sọ́nà ní ìsìn, so ẹ gbọ́dọ̀ tẹ̀lé wa.
Àwa la ń tọ́ yín sọ́nà ní so ẹ gbọ́dọ̀ tẹ̀lé wa.
Wọ́n gba ìwé tí ń ṣe tiwa, ìwé mímọ́.
Wọ́n gba ìwé tí ń ṣe tiwa, ìwé mímọ́.
Wọ́n gbà wọ́n pé àwọn ní Ọlọ́run gbéwé yẹn fún.
Wọ́n gbà wọ́n pé àwọn ni Ọlọ́run gbéwé yẹn fún.
Wípé ní ìsìn àwa la jẹ́ olórí fún yín.
Wípé ní ìsìn àwa la jẹ́ olórí fún èyí tí a bá ti sọ fún yín kẹ́ máa ṣe.
Èyí tí a bá ti sọ fún yín kẹ́ máa ṣe. Kí ni àwọn bàbá bàbá bẹ̀rẹ̀ sí ní ṣe?
Kí ni àwọn bàbá bàbá bẹ̀rẹ̀ sí ní ṣe?
Àwọn náà bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé.
Àwọn náà bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé.
Àwọn eléyìí ló gbé ìwé mímọ́ wá.
Àwọn eléyìí ló gbé ìwé mímọ́ wá.
Irọ́ ni, àwa la ní ìwé mímọ́.
Irọ́ ni, àwa la ní ìwé mímọ́.
Ìwé mímọ́ jẹ́ ìtàn bí Ọlọ́run ṣe dá Ádámù, tọ́lọ́run dá gbogbo orílẹ̀-èdè.
Ìwé mímọ́ jẹ́ ìtàn bí Ọlọ́run ṣe dá Ádámù, tọ́lọ́run dá gbogbo orílẹ̀-èdè.
Nínú gbogbo orílẹ̀-èdè tọ́lọ́run dá, Ọlọ́run yan àwọn orílẹ̀-èdè kan tó máa jẹ́ àyànfẹ́.
Nínú gbogbo orílẹ̀-èdè tọ́lọ́run dá, Ọlọ́run yan àwọn orílẹ̀-èdè kan tó máa jẹ́ àyànfẹ́.
Ọlọ́run yan Jákọ́bù.
Ọlọ́run yan Jacob.
Jákọ́bù ló bí ẹ̀yà méjìlá Ísírẹ́lì.
Jacob ló bí ẹ̀yà méjìlá Ísírẹ́lì.
Nínú ẹ̀yà méjìlá Ísírẹ́lì ni àwa ọmọ Yorùbá tí ń ṣe ẹ̀yà Júdà, Yehuda, tá jẹ́ ẹyọ kan.
Nínú ẹ̀yà méjìlá Ísírẹ́lì ni àwa ọmọ Yorùbá tí ń ṣe ẹ̀yà Júdà, Yehuda, tá jẹ́ ẹyọ kan.
Àwa ni wọ́n kó wa. Ìwé mímọ́ ó wà nípa bí wọ́n ṣe máa kó wa lẹ́rú, bí Ọlọ́run ṣe máa dà wá kúrò lórílẹ̀-èdè ìlérí.
Àwa ni wọ́n kó wa. Ìwé mímọ́ ó wà nípa bí wọ́n ṣe máa kó wa lẹ́rú, bí Ọlọ́run ṣe máa dà wá kúrò orílẹ̀-èdè ìlérí.
Báwọn orílẹ̀-èdè á ṣe wá kó wa lẹ́rú, bọ́lọ́run ṣe máa tú wa sílẹ̀ nínú oko ẹrú, bí Ọlọ́run ṣe máa fi wá jọba ní orílẹ̀-èdè ayé ní Book of Revelation, the 12 tribe of Israel, bọ́lọ́run ṣe fi wọ́n jọba lórílẹ̀-èdè ayé.
Báwọn orílẹ̀-èdè á ṣe wá kó wa lẹ́rú, bọ́lọ́run ṣe máa tú wa sílẹ̀ nínú oko ẹrú, bí Ọlọ́run ṣe máa fi wá jọba ní orílẹ̀-èdè ayé ní Book of Revelation, the 12 tribe of Israel, bọ́lọ́run ṣe fi wọ́n jọba.
Nǹkan tí ìwé mímọ́ wà fún nìyẹn.
Nǹkan tí ìwé mímọ́ wà fún.
Àwọn orílẹ̀-èdè yìí wọ́n lè claim ẹ̀ nítorí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ò ṣẹlẹ̀ sí wọn, àwa ló ṣẹlẹ̀ sí.
Àwọn orílẹ̀-èdè yìí wọ́n lè claim ẹ̀ nítorí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ò ṣẹlẹ̀ sí wọn, àwa ló ṣẹlẹ̀ sí.
Kí n má fọ̀rọ̀ gùn, their deception, àrékérekè wọn.
Kí n má fọ̀rọ̀ gùn, their deception, àrékérekè wọn.
Deception wo ni?
Deception wo ni?
Ẹ̀hún orí tẹ́ bá wo orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wà ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ òfin ni wọ́n ń ṣe tó yẹ pé wọ́n fi ń deceive àwa ọmọ Ọlọ́run.
Ẹ̀wọ̀n orí tẹ́ bá wo orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wà ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ òfin ni wọ́n ń ṣe tó yẹ pé wọ́n fi ń deceive àwa ọmọ Ọlọ́run.
Ṣé gbogbo ọ̀pọ̀lọpọ̀ òfin tí wọ́n ń ṣe kì í ṣe àwọn tá a pè ní olórí nìkan ló ń ṣe?
Ṣé gbogbo ọ̀pọ̀lọpọ̀ òfin tí wọ́n ń ṣe kì í ṣe àwọn tá a pè ní olórí nìkan ló ń ṣe.
Àwọn tó ń fún wọn ní òfin gangan, àwọn náà ló kó wa lẹ́rú.
Àwọn tó ń fún wọn ní òfin gangan, àwọn náà ló kó wa lẹ́rú.
Àwọn náà ló yìí wà nídìí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa nítorí pé ìtúsílẹ̀ tiwa ó ní oko ẹrú tiwọn.
Àwọn náà ló yìí wà nídìí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa nítorí pé ìtúsílẹ̀ tiwa ó ní oko ẹrú tiwọn.
Ìtúsílẹ̀ tiwa ó ní oko ẹrú tiwọn nítorí ní ìdílé tó yẹ pé
Ìtúsílẹ̀ tiwa ó ní oko ẹrú tiwọn. Ní ìdílé tó yẹ pé
wọ́n lè ṣe anything láti rí pé Yorùbá ò dá dúró, láti rí pé a pín.
wọ́n lè ṣe anything láti rí pé Yorùbá ò dá dúró, láti rí pé a ṣùgbọ́n nínú
Ṣùgbọ́n nínú ìdádúró wa ní ìtúsílẹ̀ wà fún gbogbo, kì í ṣe fáwa nìkan.
ìdádúró wa ní ìtúsílẹ̀ wà fún kì í ṣe fáwa nìkan.
Ìtúsílẹ̀ wà fún Fúlàní, ìtúsílẹ̀ wà fún Haúsá, ó wà fún Ìgbò, ó wà fún gbogbo àwọn tó wà tí wọ́n kó lẹ́rú lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, Brazil, Caribbean Island.
Ìtúsílẹ̀ wà fún Fúlàní, ìtúsílẹ̀ wà fún Haúsá, ó wà fún Yorùbá, ó wà fún gbogbo àwọn tó wà tí wọ́n kó lẹ́rú lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, Brazil, Caribbean Island.
Once tí àwa bá dá dúró, ìtúsílẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀.
Once tí àwa bá dá dúró, ìtúsílẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀.
Ìyẹn mi ní mẹ́nubà, ó ní bí Ọlọ́run ṣe fẹ́ ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n mi ní ìyẹn ó máa jẹ́
Ìyẹn mi ní mẹ́nubà, ó ní bí Ọlọ́run ṣe fẹ́ ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n mi ní ìyẹn ó máa jẹ́
topic fọ́jọ́ mi.
topic fọ́jọ́ mi.
Ibi báyìí ni
Ibi báyìí ni
màá ti mú gbogbo ọ̀rọ̀ mi jáde.
màá ti mú gbogbo ọ̀rọ̀ mi jáde.
Màá lọ sí Book of Psalm 49 verse 20.
Màá lọ sí Book of Psalm 49 verse 20.
Ìwé mímọ́ ìtàn tiwa ni àti òfin tọ́lọ́run fún wa láti jẹ́ ìmọ́lẹ̀ láti tò orílẹ̀-èdè wa.
Ìwé mímọ́ ìtàn tiwa ni àti òfin tọ́lọ́run fún wa láti jẹ́ ìmọ́lẹ̀ láti tò orílẹ̀-èdè wa.
Tí òfin yìí ò bá sí lórílẹ̀-èdè wa, àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n máa continue láti máa jọba lórí wa.
Tí òfin yóò bá sí lórílẹ̀-èdè wa, àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n máa continue láti máa jọba lórí wa.
Ṣùgbọ́n àwọn òfin ó ní ò ní jẹ́ kí àwọn orílẹ̀-èdè àjòjì kan lè penetrate, ó ní ò ní jẹ́ kí wọ́n lè jọba lórí wa.
Àwọn òfin ó ní ò ní jẹ́ kí àwọn orílẹ̀-èdè àjòjì kan lè penetrate, ó ní ò ní jẹ́ kí wọ́n lè jọba lórí wa.
Ní ìdírè nínú ìwé mímọ́ tí màá kà ní ìsìn, ara nǹkan tọ́lọ́run gbé fún wa ni.
Ìdí rèé nínú ìwé mímọ́ tí màá kà ní ìsìn, ara nǹkan tọ́lọ́run gbé fún wa ni.
Book of Psalm 49 verse 20.
Book of Psalm 49 verse 20.
Shall the throne of iniquity have fellowship with thee, which frameth mischief with law?
Shall the throne of iniquity have fellowship with thee, which frameth mischief with law?
Shall the throne of iniquity have fellowship with thee, which frameth mischief with law?
Shall the throne of iniquity have fellowship with thee, which frameth mischief with law?
Ìwé mímọ́ sọ pé ṣé àwọn ìjọba àrékérekè
Ìwé mímọ́ sọ pé ṣé àwọn ìjọba àrékérekè
ó lè ní ìpín pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run?
ó lè ní ìpín pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run?
Àwọn ìjọba tó jẹ́ pé pẹ̀lú òfin òní wọ́n fi ń ṣì àwọn ènìyàn lọ́nà.
Àwọn ìjọba tó jẹ́ pé pẹ̀lú òfin ni wọ́n fi ń ṣì àwọn ènìyàn lọ́nà.
Pẹ̀lú òfin òní wọ́n fi ń mislead ọ̀pọ̀lọpọ̀ wa.
Pẹ̀lú òfin òní wọ́n fi ń mislead ọ̀pọ̀lọpọ̀ wa.
Òun ló ń ṣẹlẹ̀ níwájú wa yìí tó jẹ́ pé wọ́n create constitution.
Òun ló ń ṣẹlẹ̀ níwájú wa yìí. Wọ́n create constitution.
Constitution yẹn kí ló dúró lé lórí?
Constitution yẹn kí ló dúró lé lórí?
Ó dúró lé lórí bí wọ́n ṣe máa kó wa lẹ́rú, bí wọ́n ṣe máa sọ wá dẹrú.
Ó dúró lé lórí bí wọ́n ṣe máa kó wa lẹ́rú, bí wọ́n ṣe máa sọ wá dẹrú.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ó ń sọ pé àwọn kan ló create constitution yìí.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ó ń sọ pé àwọn kan ló create constitution.
Tẹ́ ẹ bá lọ wádìí foundation constitution yìí, kì í ṣe Nàìjíríà ló ti wá.
Tẹ́ ẹ bá lọ wádìí foundation constitution yìí, kì í ṣe Nàìjíríà ló ti wá.
Àwọn orílẹ̀-èdè àjòjì ló create ẹ̀, ló gbélé wọn lọ́wọ́.
Àwọn orílẹ̀-èdè àjòjì ló create ẹ̀, ló gbélé wọn lọ́wọ́.
Ẹ máa rí pé àwọn tẹ́ sọ pé create constitution yìí láàárín wa, Àwọn gangan ò ní knowledge àti create constitution yẹn.
Ẹ máa rí pé àwọn tẹ́ sọ pé create constitution yìí Create constitution yẹn.
Àwọn orílẹ̀-èdè àjòjì ló create ẹ̀. Tó bá ti create ẹ̀, wọ́n á gbé lé àwọn tá ń pè ní olórí.
Tó bá ti Ń pè ní olórí.
Àwọn olórí military wa kì í ṣàwa la create ẹ̀, ó gbọ́dọ̀ yé wa.
Military
Àwọn òyìnbó ló create ẹ̀ ńgbà tí wọ́n wá.
Ẹ̀ ńgbà tí wọ́n wá.
Nǹkan tí wọ́n dẹ̀ create ẹ̀ fún ni pé kó máa mójútó ẹ̀tọ́ tiwọn, kó máa mójútó ẹ̀tọ́ tiwọn.
Mójútó ẹ̀tọ́ tiwọn.
Tí wọ́n bá rí i pé èèyàn kan fẹ́ dìde nu wa tó fẹ́ túnjọba ṣe, àwọn military wọn máa pè ránṣẹ́ pé ẹ ìwọ dìde, ẹ̀hún afẹ́kọ̀ọ́ mú kúrò lọ́nà.
Kan fẹ́ dìde nu wa tó fẹ́ túnjọba Fẹ́ kó mú kúrò lọ́nà.
Kì í ṣe, ẹ máa rí pé kì í ṣe ọ̀dọ̀ wa nìkan, gbogbo orílẹ̀-èdè ibi tí ọmọ Judah, gbogbo orílẹ̀-èdè ibi tí àwọn ọmọ Israẹli bá wà, the same thing wọ́n ń lò ń bẹ̀. Àwa wo lọmọ Israẹli? West Africa, South Africa, East Africa, àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí America, Brazil, Caribbean Islands, gbogbo wa ọmọ Israẹli ni wa. Ẹ máa rí pé the same thing ló ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn orílẹ̀-èdè.
Same thing ló ń ṣẹlẹ̀ Gbogbo àwọn orílẹ̀-èdè.
So ńgbà tí wọ́n wá kó wa lẹ́rú, wọ́n create military, air force, gbogbo àwọn ló create ẹ̀.
Wọ́n wá kó wa lẹ́rú. Create military, Àwọn ló create.
So wọ́n ní àwọn ẹ̀mí àti àwọn ènìyàn tí wọ́n ń lò.
Ènìyàn tí wọ́n ń lò.
Wọ́n ní ẹ̀mí. Ìwé mímọ́ sọ pé ìjà tá ń jà kì í ṣe nípa ti ara àti ẹ̀jẹ̀.
Pé ìjà tá Àti ẹ̀jẹ̀.
The war is not against flesh and blood, but against spiritual principalities, against power, against ẹ̀mí òkùnkùn tó le jù lórílẹ̀‐èdè ayé.
Lórílẹ̀-èdè ayé.
Ṣùgbọ́n ẹ̀mí òkùnkùn yẹn, tó bá fọwọ́ bò yín lójú, ẹ máa rò bí pé òun ní ìmọ́lẹ̀, ẹ̀yin ní òkùnkùn.
Bá fọwọ́ bò yín lójú, Ẹ̀yin ní òkùnkùn.
Ọ̀nà tẹ́ fi ń tẹríba fún ọ nìyẹn. Ah, tẹ́ máa sọ pé, ah, tóyìnbó bá ṣe léyìí, ah, òyìnbó ṣe kíní kan, ah, òyìnbó. Meanwhile, ìwé mímọ́ sọ pé èṣù fúnra ẹ̀ ti gbé aṣọ ìmọ́lẹ̀ wọ̀.
Ìwé mímọ́ sọ pé fúnra ẹ̀ ti gbé Aṣọ ìmọ́lẹ̀ wọ̀.
Ó mì pé ó ti parọ́ fún ayé nìsín pé èmi ni ọmọ ìmọ́lẹ̀.
Parọ́ fún ayé nìsín pé Èmi ni ọmọ ìmọ́lẹ̀.
Bọ́n ṣe gba ìwé mímọ́, wọ́n ṣe gba Bible, history wa lọ́wọ́ wa.
History wa lọ́wọ́.
History wa ni heritage wa. Tó bá gba heritage lọ́wọ́ yẹn, èèyàn ti sọnù.
Lọ́wọ́ yẹn, èèyàn ti sọnù.
Ìwé mímọ́ sọ pé èṣù ti gbé aṣọ ìmọ́lẹ̀ wọ̀.
Èṣù ti gbé Ìmọ́lẹ̀ wọ̀.
Ó ti ṣe rẹ̀ bí áńgẹ́lì ìmọ́lẹ̀.
Áńgẹ́lì ìmọ́lẹ̀.
Èṣù, ẹ lè rí èṣù.
Ẹ lè rí.
Èèyàn ní èṣù.
Èèyàn ní èṣù.
Ẹ̀mí ní èṣù.
Ẹ̀mí ní.
Ṣùgbọ́n ẹ̀mí yẹn wà nú àwọn generation kan.
Generation.
Àwọn generation yẹn ni ìwé mímọ́ ń pè ní beast.
Pè ní beast.
Àwọn generation yẹn ni ìwé mímọ́ sọ pé, "And the dragon gave its power to the beast."
Power to the beast.
Àwọn ni ìwé mímọ́ ń pè ní beast. Ẹ bá lọ sí Book of Revelation, ẹ máa rí níbẹ̀ wọ́n kọ, wọ́n pé dragon with 10 heads and seven horns.
Níbẹ̀. And seven horns.
Àwọn ní orílẹ̀-èdè òyìnbó tá a wà.
Orílẹ̀-èdè òyìnbó tá a wà.
The dragon gave its power to them.
Give its power to them.
So nǹkan tó ń lọ, their deception.
So nǹkan tó Their deception.
Wọ́n sọ pé, "Shall the throne of iniquity have fellowship with thee, which frameth mischief with
Wọ́n sọ pé, have fellowship with thee, with law?
With a law?"
With a law.
Wọ́n sọ pé kò sí nǹkan tí ìmọ́lẹ̀ àti òkùnkùn ní í ṣe pọ̀. Ó mì pé gbogbo àwọn orílẹ̀, gbogbo àwọn leaders wa tó yẹ pé wọ́n ti ṣèmùlẹ̀ pẹ̀lú èṣù, Kò sí nǹkan tí wọ́n ní í ṣe pẹ̀lú wa àfi tó bá ronú pìwàdà o, tó mọ̀ pé ọmọ ìlérí, ọmọ Ísírẹ́lì lòun, wípé, ah, báwo ni màá ṣe máa ba orílẹ̀ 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 ilẹ̀ tí Ọlọ́run pèsè fáwọn bàbá bàbá mi, Báwo màá ṣe máa ba orílẹ̀ yẹn jẹ́?
Ṣèmùlẹ̀ pẹ̀lú èṣù. Tí wọ́n ní í ṣe pẹ̀lú wa. Bá ronú pìwàdà o. Ọmọ Ísírẹ́lì. Fáwọn bàbá bàbá. Máa ba orílẹ̀ yẹn jẹ́.
Báwo ni màá ṣe ṣe ẹ̀hún màá ṣe ṣe múlẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àjòjì tí ì ṣe orílẹ̀-èdè mi?
Báwo ni màá ṣe ṣe
Ọlọ́run máa yọ́nú sí wọn. Ọlọ́run sọ pé, "A people who are called by my name." Wọ́n pé tí wọ́n bá repent, tí wọ́n ronú pìwàdà, Ọlọ́run máa dáríjì wá. Ó wà nínú ẹ̀hún nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Orílẹ̀-èdè Yorùbá jẹ́ ìràpadà Ísírẹ́lì fún Ọlọ́run. Ìràpadà Ísírẹ́lì, Ọlọ́run fẹ́ ra Ísírẹ́lì padà. Ọlọ́run sọ pé, "We have sold ourselves for naught." Ó sọ pé, "We have sold ourselves for naught, for naught." Meaning pé a ti tara wa ní ọ̀pọ̀ fún àwọn orílẹ̀-èdè. Ọgbẹ́ ṣùgbọ́n òun máa rà wá padà.
Ṣùgbọ́n máa rà wá padà.
Ó ní orílẹ̀-èdè Yorùbá tẹ́rí tó bẹ̀rẹ̀.
Yorùbá tẹ́rí tó bẹ̀rẹ̀.
Màá ka ní Book of Psalm 53 verse 21, Nǹkan tí Ọlọ́run tún sọ.
Verse 21. Nǹkan tí Ọlọ́run tó sọ.
Wọ́n pé, "The words of his mouth were smoother than butter, but war was in his heart. His words were softer than oil, yet were they drawn swords. Eléyìí ni mo ti sọ tẹ́lẹ̀. Àwọn orílẹ̀-èdè tó gba heritage wa lọ́wọ́ wa, ìwé mímọ́ sọ pé àwọn lọ́lọ́run gbé fún. Ìwé mímọ́ sọ pé àwọn náà ló ṣe bí áńgẹ́lì ìmọ́lẹ̀. Book of Psalm ní sọ pé ọ̀rọ̀ ẹnu wọn dàbí ọ̀rọ̀ ẹnu wọn ó smooth ju butter lọ. But gbogbo ìpètèpèrò wọn lórí wa, ìwé mímọ́ sọ pé ogun ni bí wọ́n ṣe máa rẹ́yìn wa, bí wọ́n ṣe máa rí pé àwa ọmọ Ọlọ́run á débi tí a ń lọ. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé àwa ti, nítorí pé a pa òfin àti ìlànà mọ́, a ti tara wa ní ọ̀pọ̀ fún wọn. Ọgbẹ́ ṣùgbọ́n òun máa rà wá padà. Kí ni ìràpadà yẹn? Ó ní orílẹ̀-èdè Yorùbá tí ẹ rí, ìtúsílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, èyí tá ń pè ní ògo dúláwọ̀, ìmọ́lẹ̀ dúláwọ̀. Ó ní ìtúsílẹ̀ Fúlàní fún rẹ̀. Ó ní ìtúsílẹ̀ Haúsá. Ó ní ìtúsílẹ̀ gbogbo orílẹ̀-èdè tó wà, gbogbo àwọn ọmọ Israẹli tó wà láyé. Ẹ̀hún a máa sọ̀rọ̀ ń pẹ̀ nígbà míì. Màá tún ka Psalm 53, Psalm 55, verse 21 again. The words of his mouth were smoother than butter, but war was in his heart. His words were softer than oil, yet were they drawn sword. Wọ́n pé yet were they drawn sword. Nígbà tí wọ́n wá kó wa lẹ́rú, báwo ni wọ́n ṣe ṣe? Wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé, ah, àwa bá yín ṣọ̀rẹ́, àwa bá yín ṣọ̀rẹ́ ni o. Ah, ẹ̀yin ọba, ìwọ gba ògógóró yìí, ìwọ báyìí gba ṣúgà yìí, ìwọ báyìí gba kínní. Nígbà táwọn ọba wa tán mu ògógóró yó, kí ló kù? Àṣìṣe. Nígbà tí wọ́n fún àwọn ọba wa ní ògógóró, ó ní ọtí tí wọ́n ń pè ní alcohol. Nígbà tí wọ́n fún àwọn ọba wa, àwọn ọba wa gan ò mọ̀ pé nǹkan tí wọ́n ń dà sínú ara wọn ẹbọra ni. Ògógóró tí wọ́n mu, ẹbọra tí wọ́n máa fi darí àwọn àti orílẹ̀-èdè wọn ni wọ́n mu. Gbogbo nǹkan tí wọ́n fún àwọn ọba wa, àwọn tá ń pè lólórí, ẹbọra ni wọ́n fún wọn, kò yé yín. Ẹni tọ́lọ́run bá ṣí lójú ẹ̀mí ló máa mọ̀. Màá tún ka Psalm 55 verse 21. Wọ́n pé the words of his mouth were smoother than butter, but war was in his heart. His words were softer than oil, yet were they drawn sword. Wọ́n kọ́ máa tàn yín pẹ̀lú àrékérekè nítorí pé èṣù ti gbé, èṣù ti ṣe kí ni? Ó ti gbé aṣọ wọ̀ bí áńgẹ́lì. Olúwa, ó ní ìwé mọ́ sọ. Ọ̀rọ̀ ẹnu wọn dàbí ó smooth ju bọ́tà lọ. Ẹ̀hún tó bá sọ̀rọ̀ bí òróró tó yọ, òróró tẹ́ máa fi jẹ, tẹ́ máa fi jẹun, tó tẹ́ máa dùn mọ́ yẹn lẹ́nu. Ọgbẹ́ ṣùgbọ́n gbogbo nǹkan tó ní nínú bó ṣe máa, ó ti yé olúkálukú. Ní ìsìn àwọn wọ́n fẹ́ wọ́n kóra wọn jọ láti lọ ṣe, láti lọ tún constitution ṣe. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin tẹ́ ń ṣe olùdarí Yorùbá Nation, ẹ jọ̀ọ́ ẹ gbéra. Kì í ṣe àsìkò láti dákẹ́ nìyí. Àsìkò láti take gbogbo nǹkan tá a bá rí tó máa pa wá lára, a gbọ́dọ̀ take action straight. Àwọn tí wọ́n choose, Abuja ló choose wọn, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló choose wọn. Wọ́n represent wa. Tó bá máa àwọn tó máa represent wa, àwa Yorùbá Nation fúnra wa la máa choose wọn from every state of Nigeria, from every state of Yorùbá. Bó jẹ́ èèyàn mẹ́wàá ni, mẹ́wàá ni, mẹ́wàá ni, ẹ máa sọ pé ẹ kó wọn sílẹ̀. Ẹ tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, àwọn tẹ́ máa bá sọ̀rọ̀ ni. Nítorí pé tá a bá sọ pé a fẹ́ wò wọ́n, wípé wọ́n choose àwọn kan tó jẹ́ pé látẹ̀yìnwá wọ́n represent wa, látẹ̀yìnwá wọ́n sòótọ́ bí Yorùbá ṣe máa túra ẹ̀ sílẹ̀ lóko ẹrú. Ṣùgbọ́n kí wọ́n tún ṣe, wọ́n tún choose wọn, wọ́n tún choose the same people. Pé ẹ wá o, ẹ máa bọ̀ o, ẹ jẹ́ ká deliberate. Gbogbo àwọn èèyàn wọ̀nyí wọ́n dúró fún wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn, the same ẹ̀mí tó ti ń lo àwọn bàbá bàbá wa, Òun náà ló ń lò wọ́n.
Òun náà ló ń lò wọ́n.
The same àwọn tó ti ń lo àwọn bàbá bàbá wa náà ló ń lò wọ́n.
The same àwọn tó ti ń lo àwọn bàbá bàbá wa náà ló ń lò wọ́n.
Wọ́n dẹ̀yìn lẹ́yìn wọn.
Dẹ̀yìn lẹ́yìn wọn.
Plan tó wà ńlẹ̀ ó le tó jẹ́ pé ẹni tó bá wà nú ẹ̀mí ló lè mọ plan tó wà ńlẹ̀.
Plan tó wà nílẹ̀ ó le tó jẹ́ pé ẹni tó bá wà nínú ẹ̀mí ló lè mọ plan tó wà nílẹ̀.
Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run sọ pé ìgbà ìtúsílẹ̀ wa nìyí, àwọn ọmọ Ọlọ́run a gbọ́dọ̀ túra wa sílẹ̀.
Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run sọ pé ìgbà ìtúsílẹ̀ wa nìyí,
Báwo la ṣe fẹ́ túra sílẹ̀?
a gbọ́dọ̀ túra wa sílẹ̀. Báwo la ṣe fẹ́ túra sílẹ̀?
Ọlọ́run sọ pé the kingdom is within thee.
Ọlọ́run sọ pé the kingdom is within thee.
The kingdom, ìjọba ti wà láàrin yín already.
The kingdom, ìjọba ti wà láàrin yín already.
Ẹ̀yin lẹ máa gbégbèsè.
Ẹ̀yin lẹ máa gbégbèsè.
Number one,
Number one,
ẹ jẹ́ ká gbà pé àwa ni ọmọ ìlérí.
ẹ jẹ́ ká gbà pé àwa ni ọmọ ìlérí.
Ẹ jẹ́ ká padà sí òfin tó ń sọ, tó ń fúnyàn ní ìmọ́lẹ̀.
Ẹ jẹ́ ká padà sí òfin tó ń sọ, tó ń fúnyàn ní ìmọ́lẹ̀.
Òfin tó sọ pé òfin tó ń tọ́ yín sọ́nà pé bẹ́ẹ̀ ṣe máa dí pẹ̀lú àwọn orílẹ̀-èdè àjòjì ní tí wọ́n fi ní kó yín lẹ́rú.
Òfin tó sọ pé òfin tó ń tọ́ yín sọ́nà pé bẹ́ẹ̀ ṣe máa dí pẹ̀lú àwọn orílẹ̀-èdè àjòjì ní tí wọ́n fi ní kó yín lẹ́rú.
Òfin tó sọ àwọn nǹkan tí wọ́n ti ṣe fún yín, ìwé ìtàn òun ni ìwé mímọ́ tó sọ gbogbo nǹkan tí wọ́n ti ṣe fún wa látẹ̀yìnwá.
Òfin tó sọ àwọn nǹkan tí wọ́n ti ṣe fún yín, ìwé ìtàn, òun ni ìwé mímọ́ tó sọ gbogbo nǹkan tí wọ́n ti ṣe fún wa látẹ̀yìnwá.
Wípé àwọn orílẹ̀-èdè yìí, àwọn náà ló kó yín lẹ́rú, àwọn náà ló oppress yín, àwọn náà ló wà ń bẹ̀ dọ́jọ́ tòní.
Orílẹ̀-èdè yìí, àwọn náà ló kó yín lẹ́rú, àwọn náà ló oppress yín, àwọn náà ló wà ńbẹ̀ dọjọ́ tòní.
Ṣùgbọ́n tá a bá mọ gbogbo eléyìí, báwo la ṣe fẹ́ túra wa sílẹ̀?
Ṣùgbọ́n tá a bá mọ gbogbo báwo la ṣe fẹ́ túra wa sílẹ̀?
Ẹ jẹ́ ká padà sí ìwé mímọ́.
Ẹ jẹ́ ká padà sí ìwé mímọ́.
Ó ní ìwé tọ́lọ́run gbé fún àwọn bàbá bàbá wa.
Ìwé tọ́lọ́run gbé fún àwọn
Ọlọ́run ò, àwọn Árábù níwèé tiwọn, wọ́n ń ṣe ìran tiwa.
àwọn Árábù níwèé tiwọn, wọ́n ń ṣe ìran Quran níwèé tiwọn.
Quran níwèé tiwọn. Ọlọ́run ò dẹ̀ yan Árábù àsọmọ àyànfẹ́.
Ọlọ́run ò dẹ̀ yan Árábù àsọmọ Ọlọ́run yan àwọn Árábù.
Ọlọ́run ò yan àwọn ọmọ Árábù. Ishmael ní Árábù.
Ishmael ní Árábù.
Ọlọ́run ò yàn.
Ọlọ́run ò yàn.
Àwa nìkan lọ́lọ́run yàn.
Àwa nìkan lọ́lọ́run yàn.
Òróró lọ́lọ́run fi yàn wá.
Òróró lọ́lọ́run fi yàn wá.
Ọlọ́run bá wa ṣe ìmùlẹ̀ ẹ̀jẹ̀.
Ọlọ́run bá wa ṣe ìmùlẹ̀ ẹ̀jẹ̀.
Níbo lọ́lọ́run ti bá Ishmael ṣe ìmùlẹ̀ ẹ̀jẹ̀?
Níbo lọ́lọ́run ti bá Ishmael ṣe ìmùlẹ̀ ẹ̀jẹ̀?
Ẹ sọ pé àwọn tó ń ṣe Muslim lọ́jọ́ tòní, ẹjọ́ ẹ béèrè lọ́wọ́ wọn.
Ẹ sọ pé àwọn tó ń ṣe Muslim lọ́jọ́ tòní, ẹjọ́ ẹ béèrè lọ́wọ́ wọn.
Níbo ni Ọlọ́run ti bá Ishmael, àwọn ìran Arab?
Níbo ni Ọlọ́run ti bá Ishmael, àwọn ìran Arab?
Níbo ni Ọlọ́run ti bá wọn ṣe ìmùlẹ̀ tí ẹ̀jẹ̀?
Níbo ni Ọlọ́run ti bá wọn ṣe ìmùlẹ̀ tí ẹ̀jẹ̀?
Ẹ sọ pé kí wọ́n ṣe.
Ẹ sọ pé kí wọ́n ṣe.
Àwọn òyìnbó tó sọ pé àwọn làwọn gbéwèé mọ́ fún wa, ẹ sọ pé kí wọ́n ṣí ibi tí Ọlọ́run ti bá wọn ṣe ìmùlẹ̀ ẹ̀jẹ̀.
Àwọn òyìnbó tó sọ pé àwọn làwọn gbéwèé mọ́ fún wa, ẹ sọ pé kí wọ́n ṣe ibi tí Ọlọ́run ti bá wọn ṣe ìmùlẹ̀ ẹ̀jẹ̀.
Àwọn kọ́, kò sí ìran Israẹli tí ń ṣe òyìnbó, èèyàn dúdú ni wá.
Àwọn kọ́, kò sí ìran Ísírẹ́lì tí ń ṣe òyìnbó, èèyàn dúdú ni wá.
Nǹkan tí mo lè ṣí nínú ìwé mímọ́, ìwé mímọ́ sọ pé Jésù fún rẹ̀ èèyàn dúdú tó dúdú kírákírá ni.
Nǹkan tí mo lè ṣí nínú ìwé mímọ́, ìwé mímọ́ sọ pé Jésù fún rẹ̀ èèyàn dúdú kírákírá ni.
Náà ní ìsìn, gbogbo òfin tí wọ́n fẹ́ lọ ṣe kì í ṣe fún wa.
Náà ní ìsìn, gbogbo òfin tí wọ́n fẹ́ lọ ṣe kì í ṣe fún wa.
Àwa fúnra wa la máa ṣe òfin, la máa jókòó, la máa pe àwọn lawyers tó níbẹ̀rù Ọlọ́run, àwọn judges, gbogbo wọn la máa pè láàárín Yorùbá, tá máa bóyá báyìí la ṣe fẹ́ ṣe òfin tiwa.
Àwa fúnra wa la máa ṣe òfin, la máa jókòó, la máa pe àwọn lawyers tó níbẹ̀rù Ọlọ́run, àwọn judges, gbogbo wọn la máa pè láàárín Yorùbá. La máa bóyá báyìí la ṣe fẹ́ ṣe òfin tiwa.
Àwọn tí wọ́n ń lọ yìí, ẹ lọ bá wọn, ẹ sọ fún wọn pé a lọ́wọ́ nínú gbogbo òfin tí wọ́n fẹ́ ṣe yẹn, constitution yẹn, constitution tí wọ́n fi gbá wa lójú lẹ́ẹ̀kínní.
Àwọn tí wọ́n lọ yìí, ẹ lọ bá wọn, ẹ sọ fún wọn pé a lọ́wọ́ nínú gbogbo òfin tí wọ́n fẹ́ ṣe yẹn, constitution tí wọ́n fi gbá wa lójú lẹ́ẹ̀kínní.
Kí ló sọ fún yín pé wọ́n tún fi gbá yín lójú lẹ́ẹ̀kejì?
Kí ló sọ fún yín pé wọ́n tún fi gbá yín lójú lẹ́ẹ̀kejì?
Ẹ jẹ́ kí n ka àwọn orílẹ̀-èdè tó wà di gbogbo àwọn tó ń darí àwọn ọba wa àti àwọn tá ń pè ní aṣíwájú lọ́jọ́ tòní.
Ẹ jẹ́ kí n ka àwọn orílẹ̀-èdè tó wà ní gbogbo àwọn tó ń darí àwọn ọba wa àti àwọn tá ń pè ní aṣíwájú lọ́jọ́ tó.
Book of Revelation chapter 17 verse 18.
Book of Revelation chapter 17 verse 18.
Ó sọ pé, and the woman which thou sawest is that great city which reigneth over the kings of the earth.
Ó sọ pé, and the woman which thou sawest is that great city which reigneth over the kings of the earth.
Wọ́n pé obìnrin tó rí
Wọ́n pé obìnrin tó rí
tó ń gun, tó wà lórí beast yẹn.
tó ń gun, tó wà lórí beast yẹn.
Beast wo? Mo lọ pé àwọn orílẹ̀-èdè àjòjì lọ́nà ń pè ní beast.
Beast wo? Mo rọ́ pé àwọn orílẹ̀-èdè àjòjì lọ́nà ń pè ní beast.
And the woman which thou sawest is that great city which reigneth over the kings of the earth.
And the woman which thou sawest is that great city which reigneth over the kings of the earth.
Wọ́n pé obìnrin, ẹ jẹ́ kí n ka verse, màá kà láti verse 1.
Wọ́n kó obìnrin, ẹ jẹ́ kí n ka verse, màá kà láti verse 1.
Book Revelation chapter 17. Ó sọ pé, and there came one of the seven angels which had the seven vials and talked with me, saying unto me, Come hither, I will shew unto thee the judgment of the great whore that sitteth upon many waters.
Revelation chapter 17. Ó sọ pé, and there came one of the seven angels which had the seven vials and talked with me, saying unto me, Come hither, I will shew unto thee the judgment of the great whore that sitteth upon many waters.
Wọ́n sọ pé war, aṣẹ́wó òní war tó jókòó lórí gbogbo àwọn orílẹ̀-èdè.
Wọ́n sọ pé war, aṣẹ́wó òní war tó jókòó lórí gbogbo àwọn orílẹ̀-èdè.
Omi
Omi tí wọ́n sọ mẹ́yẹn mí ní orílẹ̀-èdè.
tí wọ́n sọ mẹ́yẹn mí ní orílẹ̀-èdè. Wọ́n pé I will shew unto thee the judgment of the great whore that sitteth upon many waters.
Wọ́n pé I will shew unto thee the judgment the great whore that sitteth upon many waters.
Ta ló ń rule ayé nìsín?
Ta ló ń rule ayé nìsín?
Babylon òní Amẹ́ríkà.
Babylon òní Amẹ́ríkà.
Òun ló ń rule gbogbo ayé pátápátá.
Òun ló ń rule gbogbo ayé pátápátá.
Òun ló jókòó sí orí dragon.
Òun ló jókòó sí orí dragon.
Dragon yẹn ni kíni? Ó ní èṣù tó fún wọn ní agbára.
Dragon yẹn ni kíni? Ó ní èṣù tó fún wọn ní agbára.
Màá wá lọ sí, mo ti ka bẹ̀ yẹn.
Màá wá lọ sí, mo ti ka bẹ̀ yẹn.
Màá ka verse 2.
Màá ka verse 2.
With ìwé wọn pé, with whom the kings of the earth have committed fornication, And the inhabitants of the earth have made drunk with the wine of her fornication.
With whom the kings of the earth have committed And the inhabitants of the earth have made drunk with the wine of her fornication.
Ṣé ẹni bọ́n ṣe kún gbogbo ayé lórun?
Ṣé ẹ rí gbogbo ayé lóorun?
Wine of fornication mi ni pé gbogbo ẹ̀ṣẹ̀, abomination, gbogbo kọkùnrin máa bọ́kùnrin sùn, obìnrin máa bóbìnrin sùn, gbogbo abomination, káwọn ọmọ wa kan máa wọṣọ káṣọ, kán máa ṣe kíni.
Wine of fornication ní pé gbogbo ẹ̀ṣẹ̀, abomination, gbogbo kọkùnrin máa bọ́kùnrin sùn, obìnrin máa bóbìnrin sùn, gbogbo abomination, káwọn ọmọ wa kán máa wọṣọ káṣọ, kán máa ṣe wine of her fornication.
Wine of her fornication. Nígbà tí wọ́n wá, wọ́n gbé ògógóró fáwọn ọba wa kí wọ́n mú.
Nígbà tí wọ́n wá, wọ́n gbé ògógóró fáwọn ọba wa kí wọ́n mú ògógóró tẹ́ mú yẹn, májèlé ni.
Ògógóró tẹ́ mú yẹn, májèlé ni. Ìwé mọ́ sọ pé serpent.
Ìwé mọ́ sọ pé serpent.
Tí ìwé bá sọ pé serpent, kí ló mean?
Tí ìwé bá sọ pé serpent, kí ló mean?
Ọ̀pọ̀ ti fi oró sínú ohun tẹ́ ń lò yẹn.
Ó ti fi oró sínú ohun tẹ́ ń lò yẹn.
Oró eyín serpent tó bá ti wọnú ọkàn ẹ, ẹni yẹn ti di zombie, ó ti di nǹkan míì.
Oró eyín serpent tó bá ti wọnú ọkàn ẹ, ẹni yẹn ti di zombie, ó ti di nǹkan míì.
O ò lè gbọ́hùn Olúwa mọ́
O ò lè gbọ́hùn Olúwa mọ́.
àfi tí Ọlọ́run bá intervene.
Àfi tí Ọlọ́run bá intervene.
Nítorí ẹ̀yin ìwé mọ́ pé the dragon, òun náà ni that old serpent.
Torí ẹ̀ ló pé the dragon, òun náà ni that old serpent.
Ìwé mọ́ pé ejò ìgbà wọn ni tó ń bẹ ní Garden of Eden, ọgbà ìdẹ̀ra, gave its power to the beast.
Ìwé mọ́ pé ejò ìgbà wọn ni tó ń bẹ ní Garden of Eden, ọgbà ìdẹ̀ra, gave his power to the beast.
Tani beast?
Tani beast?
Òun ni Babylon, America àti gbogbo àwọn orílẹ̀-èdè òyìnbó tá a wà.
Babylon, America àti gbogbo àwọn orílẹ̀-èdè òyìnbó tá a wà.
Òun ló wá wá, àwọn náà ló wá pẹ̀lú the same
Àwọn náà ló wá pẹ̀lú the same
oró ejò tí wọ́n fi ṣe kíni, wọ́n fi kó wa lẹ́rú.
oró ejò tí wọ́n fi ṣe kíni, wọ́n fi kó wa lẹ́rú.
Wọ́n bẹ̀rẹ̀ lórí àwọn ọba wa.
Wọ́n bẹ̀rẹ̀ lórí àwọn ọba wa.
Verse 18, book of Revelation chapter 7 verse 18 sọ pé, and the woman which thou sawest is that great city which reigneth over the kings of the earth.
Verse 18, book of Revelation chapter 7 verse 8. And the woman which thou sawest is that great city which reigneth over the kings of the earth.
Ìwé mọ́ sọ pé obìnrin tó rí tó ń gun dragon yẹn, tó ń gun beast yẹn, òun gangan ni orílẹ̀-èdè tó ń control gbogbo àwọn ọba, gbogbo àwọn leaders.
Obìnrin tó ń dragon yẹn, tó ń gun beast yẹn, òun gangan ní orílẹ̀-èdè control gbogbo àwọn ọba, gbogbo àwọn leaders.
Oníkẹ́ fi mọ̀ pé gbogbo òfin tó ń ti Nigerian government jáde kì í ṣe òfin tẹ́ ṣe o.
Oníkẹ́ fi mọ̀ pé gbogbo òfin tó ń ti Nigerian government jáde kì í ṣe òfin tẹ́ ṣe o.
Òfin tí wọ́n ṣe, tí wọ́n gbé fáwọn tí wọ́n ti yàn lára wa, òun ni kí àwọn aṣíwájú wa, Professor Banji Akintoye, wọ́n yan delegation bá a ṣe máa ṣe kí ni counter attack òfin yẹn pé àwa la fúnra wa la máa yan àwọn tó máa deliberate lórí òfin, kì í ṣe àwọn ló máa fún wa ní èèyàn.
Òfin tí wọ́n ṣe, tí wọ́n gbé fáwọn tí wọ́n ti yàn lára wa, òun ni kí àwọn aṣíwájú wa, Professor Banji Akintoye, wọ́n yan delegation bá a ṣe máa ṣe kí ni counter attack òfin yẹn pé àwa la fúnra wa la máa yan àwọn tó máa deliberate lórí òfin. Kì í ṣe àwọn ló máa fún wa ní èèyàn.
Wọ́n bá Àbújá yan èèyàn, àwọn wọ́n yan èèyàn kan báyìí, èèyàn wo ni wọ́n yàn?
Wọ́n bá Àbújá yan èèyàn, àwọn wọ́n yan èèyàn kan báyìí. Èèyàn wo ni wọ́n yàn?
Ṣé wọ́n fẹ́ tún ẹni tó fẹ́ tún constitution ṣe tó yan ẹni tó jẹ́ pé ọkàn ẹ̀ ó mọ̀ pé eléyìí mo lè manipulate ẹ̀, eléyìí ó ti gbàbọ̀dè, eléyìí àwọn tá a nídìí no, kì í ṣe àwọn tá a nídìí yẹn.
Ṣé wọ́n fẹ́ tún ẹni tó fẹ́ tún constitution ṣe tó yan ẹni tó jẹ́ pé ọkàn ẹ̀ ó mọ̀ pé eléyìí mo lè manipulate, eléyìí ó ti gbà bọ̀dẹ̀, eléyìí àwọn tá a nídìí. No, kì í ṣe àwọn tá a nídìí.
Yorùbá nation òun la fẹ́.
Yorùbá nation òun la fẹ́.
Yorùbá nation máa create àwọn tó máa create constitution tiẹ̀.
Yorùbá nation máa create àwọn tó máa create constitution tiẹ̀.
Even gan Àbújá tí wọ́n lọ, àwa fúnra wa la máa yan àwọn ènìyàn tó máa lọ sí Àbújá.
Even àwa fúnra wa la máa yan àwọn ènìyàn tó máa lọ sí Àbújá.
A ti dé o.
A ti dé o.
Wẹ́ àwa ò fẹ́ gbogbo ẹ lè tún constitution ṣe o tó jẹ́ ó dúró lórí Nàìjíríà, kò lè dúró lórí Yorùbá nation.
Wẹ́ àwa ò fẹ́ ẹ lè tún constitution ṣe o, tó ó dúró lórí Nàìjíríà, kò lè dúró lórí Yorùbá nation.
Àwa fúnra wa la máa ṣe nǹkan tiwa.
Àwa fúnra wa la máa ṣe nǹkan tiwa.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́ bí ó ti wà láti àtètèkọ́ṣe ń bẹ nísìn.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run mímọ́ bí ó ti wà láti àtètèkọ́ṣe ń bẹ nísìnyí.
Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun.
Àmín. Jehovah Jésù Kristi Olúmọ ìkẹ́ mímọ́ jùlọ Ọlọ́run.
Àmín. Jehovah Jésù Kristi Olúwa ìkẹ́ mímọ́ jùlọ Ọlọ́run.
Ìwọ ni ọ̀rọ̀, a ti sọ ọ̀rọ̀ rẹ.
Ìwọ ni ọ̀rọ̀, a ti sọ ọ̀rọ̀ rẹ.
Olúwa mi, ya ọ̀rọ̀ náà sí mímọ́.
Olúwa mi, ya ọ̀rọ̀ náà sí mímọ́.
Gbogbo àwọn ọmọ rẹ tí wọn kò mọ̀ pé ọmọ ìlérí ni wọ́n ń ṣe.
Gbogbo àwọn ọmọ rẹ tí wọn kò mọ̀ pé ọmọ ìlérí ni wọ́n ń ṣe.
Gbogbo àwọn ọmọ rẹ tí àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n ti fi ẹ̀mí burúkú kùn lóorun, gbabi jíjẹ, gbabi mímu, gba irọ́, gba ohun gbogbo.
Gbogbo àwọn ọmọ rẹ tí àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n ti fi ẹ̀mí burúkú kùn lóorun, gbabi jíjẹ, gbabi mímu, gba irọ́, gba ohun gbogbo.
Ọ̀run kó sọ wọ́n jí nínú ẹ̀mí, kí wọ́n lè mọ̀ pé ọmọ àyànfẹ́ ni wọ́n ń ṣe.
Ọ̀run kó sọ wọ́n jí nínú ẹ̀mí, kán lè mọ̀ pé ọmọ àyànfẹ́ ni wọ́n ń ṣe.
Ọmọọba ni wọ́n ń ṣe.
Ọmọọba ni wọ́n ń ṣe.
Àní Olúwa Ọlọ́run mi ó ṣèlérí, ó sọ pé wọ́n yóò tú wa sílẹ̀ nígbà ìkẹyìn, mú ìlérí ṣẹ.
Àní Olúwa Ọlọ́run mi pé wọ́n yóò tú wa sílẹ̀ nígbà ìkẹyìn, mú ìlérí ṣẹ.
A fi gbogbo àwọn aṣíwájú, àwọn tó ń bẹ nínú ètò orílẹ̀-èdè Yorùbá náà lé ẹ lọ́wọ́.
Fi gbogbo àwọn aṣíwájú, àwọn tó ń bẹ nínú ètò orílẹ̀-èdè Yorùbá náà lé ẹ lọ́wọ́.
Professor Banji Akintoye, Sunday Adéyẹmọ Ìgbòho, Dúpẹ́ Onítìrí Abíọ́lá, gbogbo ẹ̀dá alààyè tó ń jọ ń ṣiṣẹ́ náà.
Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho, Dúpẹ́ Onítìrí Abíọ́lá, gbogbo ẹ̀dá alààyè tó ń jọ ń ṣiṣẹ́ náà.
Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun àwọn kó dúró tí wọ́n kó máa bá wọn ṣiṣẹ́ náà.
Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun àwọn kó dúró tí wọ́n máa bá wọn ṣiṣẹ́ náà.
Kó máa dáàbò bo àwọn ohun gbogbo tó jẹ́ tiwọn, ilé oko ìrìnàjò wọn.
Wọ́n máa dáàbò bo àwọn ohun gbogbo tó jẹ́ tiwọn, ilé oko ìrìnàjò wọn.
Èṣù ẹ̀mí kẹ́mi ikú àìsàn kó má lè dáwọ́lé wọn.
Èṣù ẹ̀mí kẹ́mi ikú àìsàn kó má lè dáwọ́lé wọn.
Omi ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹni tó kú fún ẹ̀ṣẹ̀ àwa ọmọ àyànfẹ́ ọmọ Ísírẹ́lì, ẹni tó yàn gẹ́gẹ́ bí olórí fún àwa ọmọ Ísírẹ́lì, wípé lọ, àwọn ọmọ yìí ti dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wọn ló sọ wọ́n sóko ẹrú, mo fẹ́ kó tú wọn sílẹ̀.
Omi ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹni tó kú fún ẹ̀ṣẹ̀ àwa ọmọ àyànfẹ́ ọmọ Ísírẹ́lì, ẹni tó yàn gẹ́gẹ́ bí olórí fún àwa ọmọ Ísírẹ́lì, wípé lọ, àwọn ọmọ yìí ti dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wọn ló sọ wọ́n sóko ẹrú, mo fẹ́ kó tú wọn sílẹ̀.
Omi ẹ̀jẹ̀ Jésù Kristi fi sàmì sí ọkàn ẹ̀mí ara ìgbésí ayé wọn, ilé oko ní àjò wọn, ibi tí wọ́n
Omi ẹ̀jẹ̀ Jésù Kristi fi sàmì sí ọkàn ẹ̀mí ara ìgbésí ayé wọn, ilé oko
Àní orílẹ̀-èdè Yorùbá náà tí wọ́n ń jà fún, fi gbé wọn ga títí ayérayé, nítorí pé ọmọ ìlérí òun ni àwa ń ṣe.
Àní orílẹ̀-èdè Yorùbá náà tí wọ́n ń jà fún, fi gbé wọn ga títí ayérayé, nítorí ọmọ ìlérí òun ni àwa ń ṣe.
Gbogbo ohun tí gbogbo àwọn ọmọ ìlérí tó ṣe òtítọ́ tí wọ́n ṣe, gbogbo ẹ̀ ní àwọn ogun ọ̀run kọ sílẹ̀ nínú ìwé mímọ́.
Gbogbo tí gbogbo àwọn ọmọ ìlérí tó ṣe òtítọ́ tí wọ́n ṣe, gbogbo ẹ̀ làwọn ogun ọ̀run kọ sílẹ̀ nínú ìwé mímọ́.
Gbogbo òtítọ́ tí wọ́n ṣe jẹ́ kó wà lákọọ́lẹ̀ Olúwa títí ayérayé.
Gbogbo òtítọ́ tí wọ́n ṣe jẹ́ kó wà lákọọ́lẹ̀ Olúwa títí ayérayé.
Àní fi dá wọn láre.
Àní fi dá wọn láre.
Olúwa Ọlọ́run mi, àní gbogbo ìtàn bá nawọ́ sí nípa ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá náà, ọ̀run kó nawọ́ sí lórúkọ Kristi.
Olúwa Ọlọ́run, àní gbogbo ìtàn bá nawọ́ sí nípa ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá náà, ọ̀run kó nawọ́ sí lórúkọ tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, àwọn ogun ọ̀run kó fi ní orúkọ Kristi mo tọrọ Àmín lórúkọ Kristi.
Gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, àwọn ogun ọ̀run kó fi bú ní orúkọ Kristi. Mo tọrọ mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Oore ọ̀fẹ́ tí Baba,
Oore ọ̀fẹ́ tí Baba,
tí ọmọ, tí Ọlọ́run mọ́, àṣẹ ọ̀run kó bà lé tí mo tọrọ.
tí ọmọ tí Ọlọ́run mọ́, àṣẹ ọ̀run kó bà lé tí mo tọrọ.
Olúwa Ọlọ́run mi, àní àsìkò ìtúsílẹ̀ la wà, nítorí pé ó ti ṣèlérí, ó ti dá májẹ̀mú.
Olúwa Ọlọ́run, àní àsìkò ìtúsílẹ̀ la wà, nítorí pé ṣèlérí, ó ti dá májẹ̀mú.
Ọ̀run kó má dá ọwọ́ iṣẹ́ náà dúró.
Ọ̀run kó má dáwọ́, kó má dá ọwọ́ iṣẹ́ náà dúró.
Gbogbo àwọn àgùntàn rẹ, gbogbo ẹ̀yà 12 tó fọ́n káàkiri ayé, ọ̀run kó tú wọn sílẹ̀ lórúkọ Kristi.
Gbogbo àwọn àgùntàn, gbogbo ẹ̀yà 12 tó fọ́n káàkiri ayé, ọ̀run kó tú wọn sílẹ̀ lórúkọ Kristi.
Ní orúkọ Kristi mo tọrọ mo bẹ̀bẹ̀.
Orúkọ Kristi mo tọrọ.
Àmín lórúkọ Kristi.
Àmín lórúkọ Kristi.
Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, get up. Claim it, claim it, claim it, claim it.
To free his people, rejoice like Jesus is coming back to free his people. Like Jesus is coming back to free his people. Rejoice like Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
Like Jesus is coming back to free his people. Rejoice like Jesus is coming back to free his people. Like Jesus is coming back to free his people. Rejoice like Jesus is coming back to free his people.
West Africa, rejoice. South Africa, East Africa, Diaspora, South America, rejoice. You are the children of Israel.
To free his people.
West Africa, rejoice.
Is coming
South Africa, East Africa, Diaspora, South America, rejoice.
to free his people. Jesus
You are the children of Israel.
To free his people.
The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters.